Alára gbàyídá.
Olumix on the beat.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, mi ò ní dáyé fọ́. Adùn, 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 adùn. Adùn, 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 adùn. Ó mú ìyà nínú ẹ̀dá láti ṣẹ̀dá mi, ó wá ṣe mí ní olùrànlọ́wọ́. Ó gbàgbára ìbíwọ̀ mi, ó fún mi lákòótó oyin. Òun adùn, adùn àrí má lè lọ. Bèbè dí mi àgbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ́ yè. Gbìngbìndínrígbìndín ni mo ní láyà. Bákan bá rí mi àjí pépé. Àtòkè ló ti fàdùn sáyé mi ò kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn ò, ẹ má jẹ́ láyé fọ́. Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, mi ò ní dáyé fọ́. Adùn, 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 adùn. Èmi adùn ayé, èmi lẹ́nì kejì, bá kò rí mi nílé àdìkanra, àwárí mi níbi nǹkan oṣù. Máa jí máa wẹ̀ máa ṣoge, máa rìn máa tẹ̀lé bí ọ̀kín. Èmi ìyanu Olódùmarè, máa wá máa ríra bí ẹyẹ. Bèbè dí mi àgbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ́ yè. Gbìngbìndínrígbìndín ni mo ní láyà. Bákan bá rí mi àjí pépé. Àtòkè ló ti fàdùn sáyé mi ò kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn ò, ẹ má jẹ́ dáyé fọ́. Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn rárá. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, mi ò ní dáyé fọ́. Iṣẹ́ ọwọ́ rẹ̀